Má ṣe yà lọ́dọ̀ mi o. Ah, ẹ káalẹ́ o, tèmi ni ó fún mi o, aya aláya, má ṣe yà lọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin èèyàn mi. Ó já sọpẹ́ ọmọ yín náà ni, òun ló tún dé láṣálẹ́ yìí. Àwọn kan ló gbé mi wá láṣálẹ́ yìí nípa ọ̀rọ̀ bó ṣe máa da náà ni. Ọmọ ọlọ́mọ má fún mi lọ́mọ ọlọ́mọ, ọmọ tèmi ni kó fún mi o, láṣẹ Èdùmàrè. Ìyàwó tèmi ni kó fún mi o, ọkọ tèmi ni kó fún mi o. Gbogbo yín tẹ̀ ń wò mí láṣálẹ́ yìí, ẹ ní fọ́kọ lọ́fọ o, ẹ ní ṣìyàn o, ẹ ní fẹ́ 419 lọ́kọ, ẹ ní fẹ́ 419 ìyàwó o, ẹ ní ṣìyàn gbogbo yín láṣálẹ́ yìí. Program tí mo wá lálẹ́ yìí, màá ti rí pé ẹ ti rí topic yẹn, ẹ máa dúró pé Akíntúndé Ọlásùnbọ̀, ẹ máa dúró pé kí ló já sọpẹ́ tún mú wá lálẹ́ ìwọ tún leléyìí o. A fẹ́ gbọ́ àwọn ọ̀rọ̀ tó wà pàtàkì, especially fún àwọn ọ̀dọ́ wa ní Nàìjíríà. Eléyìí ẹ̀kọ́ gidi ni, nítorí ẹni tó ń bọ̀ lálẹ́ yìí, ẹni tó máa kọ́ wa ní àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi nípa bí a ṣe lè ṣètò àwọn ọmọ wa, oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, àwọn ọmọ wa bọ́n ṣe ń ṣe nílùú òyìnbó, l'Amẹ́ríkà ní, ní London ní, ní France ní, gbogbo àwọn ọmọ wa, àwọn ìdojúkọ tí àwọn ọmọ wa ń dojúkọ káàkiri àgbáyé, even Nàìjíríà particular. Ṣùgbọ́n àwọn eléyìí, káàkiri náà wà. Ẹ̀yin ìyàwó, ẹ ràn ọkọ yín lọ́wọ́ o. Ẹ̀yin ọkọ náà, ẹ ràn ìyàwó yín lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni o, nítorí tó bá dáa fún ìyàwó tèèyàn, tó bá dáa fún ìyàwó ẹ̀, tán bá ní ìyàwó ẹ̀ wà òkè, inú ẹ̀ máa dùn ni. Tán bá dẹ̀ ní ọkọ ẹ̀ náà wà pa. Torí ẹ̀, ẹ tọ́jú ọkọ yín o. Ẹ̀yin obìnrin, ẹ tọ́jú aya yín, ẹ tọ́jú ọkọ yín. Ẹ̀yin ọkùnrin, ẹ tọ́jú aya yín. Nítorí pé wọ́n ní àgbájọwọ́ òun la fi sọ̀yà. Single mother, single father, kò sí èrè ńbẹ̀ rárá. Kò ń ṣe nǹkan tó dẹrùn rárá àfi tán bá máa parọ́ fún yín. Iná tó ń jó single mother lábẹ́ aṣọ kò ń ṣe kékeré. Iná tó dẹ̀ ń jó bachelor, àpọ́n náà láṣọ, agídí lọkùnrin ní, obìnrin máa ń sọ tiẹ̀ síta. Gbogbo nǹkan tó ń go through ló máa obìnrin míì máa fi ń lọ ṣe oríṣiríṣi nǹkan tí ò lè ṣe. Ṣùgbọ́n ọkùnrin, nítorí pé ó mọ̀ pé ọkùnrin lòun, kò ní sọ nǹkan tó ń go through. Ọkùnrin á sọ pé òun ò fẹ́ kí ìyàwó òun padà wálé mọ́, òun ò fẹ́ fẹ́ mọ́. Agídí ni o, ibi tọkùnrin ní nìyẹn. Ṣùgbọ́n nǹkan tó mọ̀ pé òun máa lose, táyé òun máa fi bàjẹ́, ó mọ̀. But agídí yẹn náà ló ń ṣe àwa ọkùnrin tó jẹ́ pé a máa fi ń ba ayé wa jẹ́. Àwa ọkùnrin, ìgbéraga, ẹ má jẹ́ kó máa gbé wa ṣánlẹ̀. Láṣẹ Èdùmàrè, lórí àwọn ọkùnrin àtobìnrin, kí n tó kálejò mi tó dé, kálejò mi tó dé, mo fẹ́ pẹ̀tù sáwọn ọkùnrin àtobìnrin ní, torí pé ṣe rí àwọn nǹkan tálejò mi fẹ́ sọ yìí, ó dá lórí àwọn ọkọ àtaya, ọkọ àtìyàwó, marriage àti àwọn ọmọ, impact tí ọkọ àtìyàwó pé ká máa jà, ká má nífẹ̀ẹ́ ara wa. Ṣó yé yín? Tá bá ti fẹ́ra wa, èmi believe pé tá bá ti fẹ́ra wa, àwọn ìfẹ́ máa máa dìde lórí bá ṣe ń ní ìbáṣepọ̀. Nígbà míì gan, ẹlòmíì kan máa dédé róbìnrin, á ní, "Ah, you are my mother, you are like my mother. Ah, tó wáyé pé mo ti rí ẹ tẹ́lẹ̀ ni. Ah, tó wáyé mo mọ̀ pé ọ̀ ti wà tẹ́lẹ̀, mi ì ní fẹ́ Síkírá, mi ì ní fẹ́ Ṣàkírà." Ṣùgbọ́n ọkùnrin yẹn tó bá wá fẹ́ ẹ tán, èmi believe pé tó bá yẹ kó tiẹ̀ parọ́ ni, tẹ bá wá jọ ń gbé, ìwà yín méjèèjì òun ló máa so yín pọ̀, tó máa fi jẹ́ kí ọkọ láya kó lè dúró.
Kẹ́ lè fẹ́ra yín. Ìwà yín, ibi ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní kálukú tí ń bọ̀. Ìwà ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní kálukú ní. Nígbà míì, tá bá là ń ṣe courtship, à ń ṣe pé eléyìí boyfriend and girlfriend. Sometimes àwọn obìnrin míì máa ń pretend. Ọkùnrin míì náà máa ń pretend. Ọkùnrin míì pretend débi pé Kamorudeen ni. Kamoru ló ń jẹ́, ó lè change orúkọ ẹ̀ sí Joseph just torí pé ó fẹ́ móbìnrin yẹn. Tó bá dẹ̀ ti móbìnrin yẹn tán, ó tán nìyẹn. Ọkùnrin míì ó mu ọtí ju kí ló dálẹ̀ lọ. Ṣe understand? Ṣùgbọ́n tó bá ti fẹ́, torí pé ó fẹ́ fẹ́ ọmọ yẹn, ó ṣàfẹ́ mú ọmọ yẹn balẹ̀ ṣá. Á fọtílẹ̀ fúngbà díẹ̀, tó bá wá fẹ́ tán, á bẹ̀rẹ̀ sí ní máa mutí. Bẹ́ẹ̀ náà igbó, bẹ́ẹ̀ náà àwọn ìwà burúkú tọkùnrin àtobìnrin máa ń wù nígbà míì, a máa ń hide ẹ̀ ni. But nǹkan tèmi believe ni pé tá a bá wá fẹ́ra wa tán, ká tẹ̀sípa wá hide ẹ̀. Àti rọ́kùnrin mi tó yẹ pé ó ṣerú ẹ̀, ó kàn fẹ́ móbìnrin yẹn. But nígbà tó wá rí wà obìnrin yẹn, ó like ẹ̀ débi pé, ah, àwọn èèyàn kan sọ pé wá Ramoni, so ìwọ ló fẹ́ obìnrin, ìwọ lè fẹ́ irú obìnrin. Ah, ó lóun nífẹ̀ẹ́. So àwọn nǹkan yẹn ló máa ń fà á. Àti pé sùúrù, sùúrù. Ẹ káalẹ́ o, ẹ̀yin èèyàn mi, gbogbo ibi tẹ́ bá wà, ẹ má bínú, ẹ má bínú sí mi, mo tún wálé ní. Èèyàn kan ló gbé mi, àwọn group kan ló gbé mi ní káàkiri àgbáyé náà wà, wọ́n wà Nàìjíríà, all over the world. Àwọn náà ṣà ń pè mí pé kí n jọ, nítorí pé despite pé mo busy gan lénìí ní time, but mo fẹ́ kẹ́ listen sọ̀rọ̀ yìí. Nǹkan tó wà nù kókó nǹkan tó máa jáde nínú ọ̀rọ̀ tí ẹnì yìí máa sọ, òun ni mo fẹ́ kẹ́ gbọ́. Ṣe understand? Ó máa pè wọlé ni, ó máa dẹ̀ máa rójú wọn. Nǹkan tó wà nù nǹkan tó fẹ́ sọ, òun ni fẹ́ ká gbọ́, nítorí ó máa ṣàǹfààní fún àwọn ọmọ wa káàkiri. Àyìn tó dẹ̀ ń bọ̀ yìí náà, ó ti wà lórí street tipẹ́. Òun náà, ibi ìdílé tó ti wá, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí personally, ó dẹ̀ ti wà ń lóyìnbó tipẹ́. Teenage náà lòun náà dé lóyìnbó, ṣùgbọ́n gbogbo ìrírí ayé tóun náà ti rí, and then up till gbogbo ìgbà tó ti dé lóyìnbó, orí street ló ti ń ṣiṣẹ́. Àwọn street boys, street girls ló ń bá rìn dé Nàìjíríà gan. Kò sí gbogbo dán tí ò mọ̀. So òun ló fi wò pé gbogbo àwọn ọmọ wa tí wọ́n máa ń tó kù díẹ̀ káàtó fún, èmi àkàn rí torí pé ìyá wọn àti bàbá wọn jà, wọn ò tọ́jú òun, á kàn lọ máa hùwà bárabàla. Àwọn míì á máa gúnra wọn lọ́bẹ. Kí ló fà á táwọn ọmọ wa fi máa ń ya ìpáǹle jàgídíjàgan? A dẹ̀ wá discover pé ìgbà míì, ìjà ìyá àti bàbá ló máa ń fà kọ́mọ míì, nítorí pé wọn ò rójú tọ́ wọn, nítorí ó ṣẹlẹ̀ sẹ́mi náà. Tí bàbá àti ìyá ò bá rójú tọ́ yín, àwọn ọmọ yẹn máa pàdánù. Ẹ jẹ́ kí n sọ fún yín, ibi tí ẹlòmíì ti bímọ, ọkùnrin àti obìnrin tó bímọ márùn-ún, nítorí pé wọ́n jà, wọ́n lose ọmọ mẹ́ta. No, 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 orí lọ sórí orí program tí mò ń ṣe lọ́wọ́. Mò ń ṣe program lọ́wọ́ now. Lọ sórí program tí mò ń ṣe. Yes, mò ń gbọ́ yín. So nǹkan tí à ń tà láti ṣe ni pé ìpínyà láàrin ìyá àti bàbá. Tẹ́ bá tún wá pínyà, àwọn ẹlòmíà wá tún pínyà débi pé wọ́n á tà láti máa sọ pé òun ò fẹ́ rí ẹ níbi sàkání ìyá ẹ Àbẹ́bí ìyá ẹ. Àwọn ọkùnrin, obìnrin míì náà á gbé ọmọ ẹ̀ sá, lóun ò fẹ́ kí ọkọ òun rí rárá. Àwọn nǹkan yẹn ló ń fà á táwọn ọmọ máa fi ń ya wèrè, torí wọ́n máa fi yí orí ọmọ míì máa ń mẹ́ńtà ni, nítorí pé kò mọ èyí tó máa gbọ́. Ìyá sọ pé má dọ́dọ̀ bàbá, bàbá sọ pé má dọ́dọ̀ ìyá. Àwọn ọmọ yìí kẹ̀ ti rí yín pé olólùfẹ́ ńgbà tán bí yín, tẹ bí wọn. Bóyá yàtọ̀ sáwọn míì tó yẹ pé wọ́n tiẹ̀ kọ̀kọ́ mọ́lẹ̀. Àwọn ọmọ yẹn, àwọn ẹ̀rí pé ṣẹ́rẹ́ àwọn tó kọ̀kọ́ mọ́lẹ̀ láti ilẹ̀, àwọn ọmọ yẹn máa mọ̀ pé àwọn ò tiẹ̀ ní bàbá rárá. Àwọn yẹn, percentage wọn sì lò nípa ìwà burúkú tó máa ń wù. Ṣe understand? Àwọn yẹn máa ń excel. Wọ́n ti mọ̀ pé bàbá wọn ti kọ̀ wọ́n láti ilẹ̀ náà, ti pé bàbá wọn ti kọ̀ wọ́n. Ìmíì tí ìyá ẹ̀ dẹ̀ gbé sílẹ̀ náà, ó ti mọ̀ pé láti ilẹ̀ ni ìyá ẹ̀ ti gbé sílẹ̀. Ṣe understand? So that is why àwọn èèyàn máa sọ pé ẹ léyàwó ẹ lọ, lé lọ, lé lọ, ewu wà ń bẹ̀. Ó depend lórí nǹkan tí ìyàwó yẹn bá ṣe fún ẹ kó tó lè ló fẹ́ sá fún pátápátá. Because ìyàwó tó máa fẹ́ gan, tó bá léyàwó ẹ lọ, ìyàwó tó máa fẹ́ gan, ó lè jẹ́ pé tó máa le jù nìyẹn. Ṣe understand? Wàá wá ro tàwọn ọmọ yẹn, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní London, l'Amẹ́ríkà, ní Nàìjíríà, òun là ń rí yìí. Nípa wípé àwọn obìnrin míì, ẹ rí i pé àwọn obìnrin míì máa lọ pàpà ní boyfriend, nítorí pé kí ọkùnrin yẹn kán lè rọ́kùnrin tó máa bá wọn sọ̀rọ̀. Wọ́n ṣe máa lọ force lọ bá boyfriend. Even boyfriend tán lọ bá yẹn gan, kò ń ṣe ẹni tó yẹ kán lọ bá.
Ṣe understand? Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ bá dẹ̀ sí nítòsí àwọn ọmọ yín, tẹ́ ì jẹ́ kí ẹ máa pe àwọn ọmọ yín lóòrèkóòrè, káwọn ọmọ yín fi pé wà pẹ̀lú wọn. There is a way you can do that. If you need any advice, ẹ lè pè mí personally, màá fún yín ní àwọn advice, the way tẹ́ fi lè ṣe. Máa ń fọwọ́n yàn gan. Ọlọ́run dẹ̀ kọ́ mi mọ̀ ṣe nìyẹn. I can advise you. Gbogbo ẹ̀yin ọkùnrin tí ìyàwó yín wà lọ́nà jíjìn, tọ́wọ́n ọmọ yín wà lọ́nà jíjìn, báwo lẹ ṣe fẹ́ máa bọ́ àwọn ọmọ yín sọ̀rọ̀? Nígbà míì, ọkùnrin míì wà lọ́nà jíjìn, kò ní wo side ọmọ ẹ̀, kò ní pé ọmọ ẹ̀, kò ní pé ìyàwó, kò ní pé anybody. Àwọn ọmọ yẹn á wá rò pé wọn ò ní bàbá. Ọlọ́run má jẹ́ kí ẹni ẹlẹ́ni gbà ṣe wá ṣe. Ṣe understand? Ọlọ́run má yẹ kẹ́ni ẹlẹ́ni gbà ṣe wá ṣe. Àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ń ṣẹlẹ̀ nìyẹn nínú family tó jẹ́ pé ó ń fà á. Nǹkan tí mò ń retí Tóyìn Mọ́ráfá, mò ń retí àlejò mi tó fẹ́ bá wa sọ̀rọ̀ lórí àwọn nǹkan táwọn ọmọ ń go through, táwọn ọmọ mi máa lọ sẹ́wọ̀n. Kò ń ṣe ìfẹ́ náà ọmọ mi. Ẹ̀yin ìyá mi, tẹ́ bá dẹ̀ ń ṣépè fọmọ yín, tẹ́ ẹ̀ ní jẹ́ tẹ́ máa jẹ́ kí ilé gbóná mọ́mọ́. Àwọn nǹkan yẹn náà máa ń jẹ́ kó ọmọ lọ síta láti lọ bá àwọn ẹlòmíì. Like for example, tílé bá gbóná, ọmọ mi lè kú òlé, á lọ sílé ẹlòmíì, á lọ máa gbàmọ̀ràn bẹ̀. Tó bá ní lucky, tó bá wà luck, wàá rí pé ilé tó da lọmọ yẹn lọ yà, wọ́n dẹ̀ kọ́ dáadáa. Tó bá jẹ́ ìdàkejì ni ibi tọ́mọ yẹn lọ, à wọ́n gan wàá regret, nítorí pé nǹkan tó máa kọ bá tì náà máa bá yé ọmọ yẹn jẹ́ fún ẹni. So nígbà míì, á láti mọ àwọn nǹkan tí Tóyìn fẹ́ sọ. Mò ń retí Tóyìn, mò ń retí Tóyìn because ó máa bá àwọn ìyá wa sọ̀rọ̀ àtàwọn bàbá wa gan lórí ọ̀rọ̀ ọmọ. Nǹkan tó specialize lé lórí nìyẹn. Hello, o get ẹ ni?
Àtàwọn bàbá wa gan lórí ọ̀rọ̀ ọmọ, nǹkan tó specialize lé lórí nìyẹn.
Hello? O get ẹ ni?
Hello, good evening, sir.
No, ṣó o get ẹ ni? O lọ sórí kíní kó tẹ button ibi tí fídíò wà yẹn ní lórí ibi live tí mò ń ṣe sàlẹ̀. Hello?
Hello, o get ẹ ni?
I'm having trouble accessing you. Am I need like I'm having trouble accessing you on Facebook.
Ah.
No, ṣé o get ẹ ni? O lọ sórí.
Maybe tí ó bá possible, bóyá a máa ṣe audio nìyẹn. Or a lè má ṣe audio. Yeah, you can. Okay, what you can do now. Okay, what you can do.
No, I'm doing it, but I'm having trouble accessing.
No, wait. Wait, wait. If you're having trouble, you can do it the way you ní sùúrù.
Can I call your WhatsApp video?
No, yeah, call me WhatsApp video now. Call me WhatsApp video. Ẹ ó dàbẹ̀ pé ẹnì yìí ó ní trouble nípa bó ṣe máa, ó ní trouble bó ṣe máa bá mi sọ̀rọ̀. So ó máa pè lórí WhatsApp video. Ó dàbí bẹ́ẹ̀ láti máa ṣe program alẹ́ yìí. Ibẹ̀ láti máa ṣe. No, nǹkan tí ẹ̀ka lẹ́mà yẹyẹ ọ̀rọ̀ ẹbí ẹ̀ Fọlákẹ́ Lásìsì, ẹ ṣé gan. Now, nǹkan tí mò ń try láti sọ ni pé lórí ọ̀rọ̀ ọlọ́kọláya, àwọn nǹkan tó fa wàhálà ìyá ara.
No, nǹkan tí àyíká lẹ́mà yìí jẹ́ ọ̀rọ̀ ẹbí.
Hello?
Yeah, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù. Máa gbé ẹnì yìí, ẹnì yìí ló máa bá wa. Ó dùn mí pé. Hello, hello, kíní lọ́hùn yẹn. Hello, volume. Have you low it? You lower it now. Nǹkan tí mo ń try láti sọ. Low it, low your video there, low it there, low it.
Now, nǹkan tí mo ń tà láti sọ.
Now nǹkan tí mo tèmi fẹ́ sọ ń sìn ni pé máa mú àlejò yẹn wá, but ó dùn mí pé I don't know bí a ṣe máa ṣe tó máa gbọ́ wa dáadáa. Tóyìn Mọ́ráfá lórúkọ wọn. Gbogbo wa la ti rí, wọ́n máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, lórí ọ̀rọ̀ ọkọ láya, nǹkan tó ń fà á. Àwọn máa sọ ń sìn àwọn ọmọ tó ní problem and then wọ́n ṣiṣẹ́ yẹn ní ohun ọ̀wọ́n Ẹni tó ń bọ̀ yìí, presenter ni, promoter of youth awareness ni, and then youth activist ni ló again. And then àwọn náà dá she's the founder of Voice of Voiceless UK. She's a member of BTSI. Tó bá when she comes in, she will tell you everything concerning herself. She wants to talk about youth development. Yeah, she wants to talk about youth development, and then and she worked with an organization that can promote youth development in Nigeria, and they are working with some political party in Nigeria also. And then she will tell you everything. Now, she cannot come to my live program. She's having problem, but because we've agreed anyhow, that is why I will bring her to you. I will know, I will try and see how it will work. Maybe let's see how it will work. Her name is Toyin Marafa. So I'll be. Are you hearing me? Are you hearing me?
I can hear you. I can hear you.
Yes, thank you.
Very, very good evening to you, sir.
Yeah, good, good. You are welcome. This is Toyin Morafa. I will be asking her some before you call in, before anyone call in, before anyone call in to this program, I'll be asking her some few questions. You understand? And then when I ask her the questions, she will answer you people, and then I'll buttress everything she's saying. Nǹkan tó ń tà láti wá tí Tóyìn Mọ́ráfá London, ẹ ti rí lórí Heritage rí, ẹ ti rí lórí ìbílẹ̀ rédíò rí, ẹ dẹ̀ ti rí lórí street rí. She's canvassing for the development of our youth, especially àwọn African youth, especially Nigerian youth. Problem tó wà ń bẹ̀, ó ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn council lóríṣiríṣi láti ṣe ọ̀nà bí development. Ẹ ṣáà rí sí gbogbo àwọn youth wa, wọn àwọn olóṣèlú yẹn ti bà ayé wọn jẹ́, ṣùgbọ́n àwọn náà máa tún ayé wọn ṣe. Àwọn olóṣèlú tó bà ayé yẹn jẹ́ náà máa tún ṣe, because kò sí, kò ń ṣe àwa ìlàṣẹ máa wá tún ṣe, àwọn náà tó bàjẹ́ náà máa tún ṣe. So nǹkan tó wọ́n sọ fún mi yẹn pé àwọn tó bàjẹ́ yẹn náà wọ́n máa sọ fún bó ṣe máa tún ṣe, but idea tán ní àti group tí ó represent, ó máa sọ fún wa. So you are welcome, my sister Toyin Morafa. You are welcome. How are you?
Thank you very much, sir.
Hope you are good for my program tonight, isn't it? Yeah, ẹ bá wa kí àwọn aráalé, ẹ bá wa kí àwọn aráalé.
Yes, I am.
They have been expecting you. Help us greet the viewers, please. Say hello to them.
Hello, good evening, everybody.
Yeah, they are hearing you. Yeah, good evening.
Hello. Good evening, everybody. How are you? Thank you very much for tuning in. I'm can hear me. I'm so sorry for all this. It's just a slow I think the show must go on. Well, thank you very much, Mr. Ojasope, for having me on your show.
Yeah, you are welcome. A ní lè gba ìpè wọlé, ẹ jọ̀ọ́ ẹ má pè nítorí pé tó yẹ ká fi pè òun náà ni òun ni kíní tẹ̀ ń rí òun la lò, because this is not the way we supposed to have done it, but we just have to do it tonight. We are having some connection issue there. So ẹ káalẹ́ máa gbogbo yín, ẹ̀yin aráalé. Ẹ lórí àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ wa, àwọn tó nímọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ wa, àwọn ni Tóyìn. Tóyìn Morafa, you are welcome to Ojasope show. Can you give a short background about yourself, please?
Thank you very much.
Ṣé lè sọ nípa ibi tẹ́ ti ń bọ̀, ìrìn àjò yín àti nípa yín? Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀, ẹ jẹ́ káwọn aráalé mọ̀.
Thank you very much for that. My name is Toyin Morafa, and I've been involved in a lot of youth projects. I'm very, very passionate about creating opportunities, developing the youth and empowering them, simply because so far it's been slightly unfair on them. Not a lot of opportunities have been created for them, and if they do anything wrong, there is no rehabilitation, there is nothing at all for them. So this is one of the reasons why I'm on this platform, and as I'm on organization and supporting for Bola Tinubu. So once again, Mr. Ojasope, thank you for having me.
Yeah, another thing is, why did you decide to work with no, no? What are the obstacles facing the youth, and how can this be overcome?
Àwọn ọmọ wa, kí ni àwọn ìdènà, àwọn ìdíwọ́ ìdènà, àwọn nǹkan tó ń fà á tí àwọn ọmọ wa fi ń níṣòro wa tó wà ní London especially? Kí ló fà á? Ṣé ti culture ni, ìtọ́jú ni ò sí ni, àbí nítorí pé wọn ò mọ bí? Kí ló fà á? That is the obstacle. Kí ni nǹkan tó ìdojúkọ wo náà ń dojúkọ? Ẹ bá a sọ ní Yorùbá.
There's a lot of factors that are taking place. A lot of factors will take place because in different areas, different problems. Irú problems tó affect London kọ́ ló affect Nigeria, but in a way, the solution in general, a lè adapt solution yẹn sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn. Now, one of the reasons why tí mo ṣe decide pé mo fẹ́ ṣe like you most of my working life I spent working on street. I started as a civil enforcement officer. Yeah. And slowly I became an environmental enforcement officer, community state enforcement officer. So along this gbogbo àwọn tó jáde tó jẹ́ pé bóyá wọ́n bá ní issues, a máa ń pè ní problem children. Mo ti bá a lot of organization
No, network yẹn ò dáa.
try láti help.
Okay.
Mo ti bá most of them. We're trying to set up the main thing.
Mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín. Tí àwọn èèyàn bá ń gbọ́ wa dáadáa, ẹ jẹ́ ká mọ̀. Mo ń gbọ́ yín. Ó yẹ, ẹ máa continue. Ẹ máa continue.
So when it all comes to Nigeria, and the people, well, lè sọ pé they haven't development. They have to support international. One of the reasons why I decided the current presidential aspirant is actually committed
Ah, mi ò rò pọ́n gbọ́ yín rárá.
to youth development and empowerment. And Baba wa Aṣíwájú.
Man. Well, Hello.
Hello?
Ẹ kí ni network yín yẹn, mi mọ̀ bóyá ń ṣe ṣá. Ẹ máa sọ̀rọ̀ lọ ná. Ẹ máa sọ̀rọ̀ lọ. Yeah. Lórí àwọn ìdojúkọ yẹn, nǹkan tí mo béèrè ní àwọn ìdojúkọ táwọn ọmọ yẹn ní, kí ló fà á tán fi ń rí problem yẹn?
So bàbá wa Aṣíwájú, mo ṣe ń sọ lọ tẹ́lẹ̀, the court, wọ́n ṣe a lot for youth development. Administration tó wà ń bẹ̀ ń sẹ́yìn ní Nàìjíríà, wọ́n ṣe a lot for youth development. However, kò sí tó actually kò sí gbọ́ everybody for their own selfish reasons, or let me say self-centeredness. So in this case, this is what our presidential aspirant, this is what he recognized, and he now to the Nigerian youth. Well, anywhere tó bá ti wá anything more developing and empowerment. So that's the reason why some of us protect àwọn tó jẹ́ pé gbogbo àti jókòó to establish, trying to establish different issues for youth development and àwọn ọmọ ìtọ́ ń pè. Most in the case of bóyá àwọn gba fún but nǹkan tó yẹ kó àkàbẹ́ẹ̀ they enriching themselves.
Bóyá, hello, yeah, pé kínní network yín yẹn ò dáa o. Ẹ Tóyìn, network ọ̀dọ́ yín yẹn ò ó ń ṣe bákan.
Mo ń gbọ́ yín.
Mo ẹ network yẹn ń ṣe bákan, but
Ṣé ń gbọ́ mi dáadáa ń sìn?
Ẹ mò ń gbọ́ dáadáa sí network yẹn.
Nǹkan tó affect lórí Facebook náà ni.
Ẹ network ni ó dàbẹ̀ pé ó ń. Yeah, Nigeria is a country stepped in.
Okay, can I cut it off and call you back?
Yeah, okay, maybe you can call me back. Yeah, all right. Ó dàbẹ̀ pé, yeah, lórí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ṣe ń gbọ́ mi? Ọ̀rọ̀ ọkọ àtìyàwó òun là ń sọ lọ pé nígbà tẹ́ bá ti jọ ń gbé, àwọn ìbáṣepọ̀ yín ló máa mú ìfẹ́ wá. Kò ń ṣe love tẹ́ kọ́ sọ pé "I love you." Mo ti sọ fún yín pé a lot of people wọ́n tún ti padà sórí ètò, ẹ jẹ́ ká gbọ́ wọn. Kí ni ẹ gbé ní Nàìjíríà? Question tí fẹ́ bèèrè lọ́wọ́ yín sìn, ẹ gbé ní Nàìjíríà lọ́nà lẹ ṣe rò pé àwọn ìgbà yín yìí àti ẹ̀gbọ́n tí bí tẹ̀ ń ṣe máa ṣe débi pé Nàìjíríà ẹ tún ṣe ti bí báwo fẹ́ ṣe.
There is a lot of projects that ó máa be sí Nigeria. So as we're talking now, the project yẹn a ti ń ṣe bọ̀ ní London bí. But a ti wá link ẹ̀ lọ sí Nigeria and vice versa. So we understand the Nigeria. We can see things a bit clearly. We're not the ones living there. And honestly, everybody, same one lórí table, with different projects. But every venue, both home and abroad, you understand? It will be something that will be beneficial to them. Afẹ́kọ́ jẹ́ pé àwọn ọmọ yìí kó má jẹ́ pé ọmọ máa pàkì Gambia, wọ́n máa sá lọ síbi tó ti máa kó wọn lẹ́rú simply because they're struggling. We don't want that kind of a life for them. The type of life we want for them is for pé anytime tó bá wà ní Nàìjíríà, wà nílé o, wọ́n wà lóko o, ọkàn wọn máa balẹ̀, ara wọn máa balẹ̀. Ẹ wá, for example, ẹ jẹ́ kí n fún example one of the countries and ní China ayé ìgbà kan, wọ́n lọ China human rights violation, oppressors and tyrants tó jẹ́ pé àwọn ló rò. So everything tá a máa mọ̀ wọn ni pé bóyá wọ́n pààyàn àbí wọ́n ti lọ kidnap àbí wọ́n gbé nǹkan síbi kan sí prison. Tó ti invest nínú àwọn ọmọ wọn ti bẹ̀rẹ̀ over 20, 30 years ago. Ó ti generate revenue fún wọn. They are now global leaders. And that's the same thing that we're hoping and praying for in Nigeria. So despite any problems that government, despite the administration, wọ́n lè focus lórí àwọn ọmọ yẹn, ká make sure pé we train them, we give them the right skills, we equip them, we start them from very young. Ìpè káwọn máa lọ sí politics, káwọn máa dá sọ̀rọ̀ Naija, ká máa fún wọn níṣẹ́. Ó jẹ́ pé tó bá ṣe ṣe tán ní school, wọ́n máa ríṣẹ́. Kì í ṣe pé wọ́n wá ṣe tán school ẹ̀, wọ́n máa ní láti dé ọ̀kan school before they get a job. Those are the things we're trying to eradicate. We want Nigerian education to be recognized again globally, to be respected as it used to be once upon a time. That will give this students, this youth, káwọn náà lè máa kàn on both domestic and international level. Wọ́n sì recognize wọn. Pé báyìí táwọn parents ń ṣe pé káwọn ọmọ yìí jáde kọ́ lọ sí school, but pé kọ́ má lè ríṣẹ́ is very, very disheartening, and these are the things we're trying to eradicate by restructuring the whole program for youth development and empowerment.
So, sorry, are you going to tell the Bola Ahmed Tinubu to make a general policy at his bó ṣe ń ṣe ní àwọn ìlú bòmíì, like irú China tẹ dárúkọ yẹn, mo witness ẹ̀ ń bí, and Japan? Wọ́n máa rán àwọn ọmọ wọn Gbogbo ọmọ wọn tó bá mọ̀wé, tó bá fẹ́ lọ school káàkiri àgbáyé, wọ́n máa rán wọn lọ síbi tí ẹ̀kọ́ ti wà important. Gbogbo jíjẹ mímu wọn, ẹ lè rí wọn kán máa tàràkà àbí kán lọ máa ṣiṣẹ́. No, wọ́n máa gbogbo àti látijọ́ tó bá ti wọ ìlú yẹn títí wọ́n máa fi parí, tó máa fi ṣe IT, tó máa fi kọ́ ẹ̀kọ́ kan kúrò ńbẹ̀, tó máa fi padà wá sí ìlú náà, máa tọ́jú wọn, tọkàn wọn máa balẹ̀. And then tó bá dẹ̀ parí, ẹ lè rí Chinese kankan àbí Japan kankan. China, àwọn student wọn ní pé wọ́n ṣe tán, àwa máa ń rí wọ́n máa pack gbogbo ẹrù wọn ni, wọ́n máa kágbó ẹ̀ sí, wọ́n máa padà sílé ni. And then tó bá ti padà sílé, wọ́n máa ṣiṣẹ́, wọ́n máa ṣe IT láti kọ́ ẹ̀kọ́, láti mú nǹkan kan láti ìlú yẹn lọ́lẹ̀. Báwo lẹ̀yin ṣe fẹ́ ṣe? Because ní China tẹ̀yin sọ yẹn, a ti rí i pé wọ́n fi ṣe policy. Mi ì mọ̀ bọ́ yẹn ṣe policy yẹn, mi ì mọ̀ criteria tó fi máa mọ̀, nítorí pé táwa bá máa sọ Nàìjíríà náà, àwa náà àlà ń fún ọmọ wa scholarship, but majority àwọn ọmọ wa tá à ń fún scholarship, à ń lè sanwó wọn, ìyà máa ń jẹ wọn, ìmíì máa lọ ṣiṣẹ́, ìmíì ò ní sanwó school. Kí ni ìgbésẹ̀ wo lẹ rò pé lè gbé láti advise principal yín pé tán bá pé kán incorporate ẹ̀ sínú system, kó jẹ́ policy tó yẹ pé ò ní láti mọ̀yàn ọmọkọ́mọ tó bá ti mọ̀wé, tó bá fẹ́ lọ kàwé nílùú òbò kan, wọ́n á ti ṣètò fún débi pé tó bá kàwé nílùú yẹn, nǹkan tó rí nílùú yẹn ò ní jẹ́ kó dúró sílùú yẹn, ó máa padà wá sí Nàìjíríà láti mú ẹ̀kọ́ yẹn wá, torí nǹkan tí Germany ṣe nìyẹn.
For sure.
Ẹ̀ tí China ṣe nìyẹn. Mò ń gbọ́ yín.
There's a lot of things we need to put in place. Sorry, in Nigeria, we have a very big problem. We normally put the cart before the horse. Gbogbo nǹkan tó yẹ ká kọ́kọ́ ṣe níbẹ̀rẹ̀ la máa fi ń parí. Gbogbo nǹkan tó bá lè yẹ ká ṣe ní ìparí wa. Sometimes it might be because of lack of knowledge. But most times it's because of, I won't say not understanding some things, but it's because of self-centeredness. Now, irú tá bá fẹ́ ṣe irú the same thing fáwọn ọmọ yẹn, the first thing we need to do is we need to have properly structured youth projects tó jẹ́ pé ó máa ní a very massive and positive impact on the youth. Ẹ jẹ́ ká break down Nigerian population. In Nigerian population, we have over 200 million people. Now, nínú àwọn 200 million people yẹn, wọ́n document wọn tán o. It might be more than that. And out of these 200 million people here, I need 42.5% of them, they're youth. Now, this youth, 42.5, tó máa ṣe tán ní school, tó bá lọ kàwé, iṣẹ́ ló wà ń tà fún wọn? There's nothing. So, what nice wọ́n á bẹ̀rẹ̀ sí máa join bóyá àwọn náà mọ́tò káàkiri. They will start how they wọ́n máa ṣe àwọn kan tí ò yẹ kán ṣe to make ends meet. Tó bá jóbìnrin ni, a máa ṣiṣẹ́ aṣẹ́wó because àwọn parents àṣà jẹun, àwọn family àṣà jẹun. Tó bá lọ sọ́jà, àwọn ọ̀fẹ́ understand pé ah, má bínú, kò ṣiṣẹ́ lọ́jà, ó máa ní láti mú owó ẹ̀ lọ ni. So the first thing we're trying to do now is we want to make sure pé the administration pé wọ́n incorporate the structure of youth development and empowerment project àti ìjókòó around the table àti rò pé and developing nationwide as a whole. It will be our youth that will be in the forefront. Àwọn ló máa máa ṣe gbogbo nǹkan tó yẹ ká máa ṣe, gbogbo ẹ̀tọ́ wọn wá máa rí ìgbà. So if, for example, ṣe náà ni I go back to first class, there is the youth tó contribute economy sí. And the only reason tó ṣe contribute economy sí ni pé kí wọ́n tó bẹ̀rẹ̀ sí wà own global world economy. Nǹkan tó wọ́n kọ́ ṣe ni pé wọ́n kọ́kọ́ yẹ equip àwọn ọmọ wọn. Àwọn tó lè lọ sí school wọn lọ sí school, pé everything is religiously adhered to. Wọn lówó yẹn ti náà. Ẹ jẹ́ kí wọ́n fún ní case àwọn Nàìjíríà ago. Kàṣà níbẹ̀ last year ẹ̀ẹ́dẹ̀ sáà ọmọ kan win scholarship. Ó yẹ kó wá sílùú kó wá kàwé, ọ̀kan lọ sí Amẹ́ríkà. Náà àwọn kan tí bí mo ṣe máa ń sọ, they stranded back home lọ́dọ̀ ẹ̀ wọ́n ṣe wà yẹn. Gidi ni it's hand to mouth. Ìmí inú wọn bọ̀ ilé ìpàdé Ó máa fọhùn síbí ni. What that be? Why should you take the funds that's made for the youth and use it for this need? That should not be acceptable under any condition in any culture. You're doing that, the more you're killing our youth. So youth, you're killing the country. So ohun àwọn nǹkan tí lára nǹkan tí presidential aspirant wọn náà pé to structure all these programs, to make sure pé transparency wà ń bẹ̀, to make sure pé àwọn ọmọ yìí, we develop them the proper ways.
So
How can we give them help? Physical, mental health counseling, physical health counseling, every little thing that they need. It should be a well-rounded, generalized structure.
Yeah.
That will put
Yeah. Network inú ilé yín ibi tẹ́ wà yẹn, because àyè máa ní sometimes maybe ẹ ní sí níbẹ̀ yẹn, ẹ sọ pé ibi tí network wà, because àwọn èèyàn fẹ́ gbọ́rọ̀ yín gan. Mo like ọ̀rọ̀ yín because Ẹ mò ń gbọ́ yín ná, mo kàn ń sọ ni pé àì máa tún ṣe dáadáa because ẹ èmi ò wà satisfied pẹ̀lú bẹ́ẹ̀ ṣe bí gbogbo ẹ̀ ṣe ń dún, but àwọn èèyàn ń gbọ́, because táwọn èèyàn bá gbọ́, yẹ kí n máa rá àwọn èèyàn kó máa sọ, because àwọn èèyàn dẹ̀ ń wò.
Is it clear now?
Another one ni pé Nàìjíríà, country tó jẹ́ pé wọ́n corrupt ni, ṣe mọ̀? And then gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe yìí, many people ti ṣe ń gbọ́, ṣe ń gbọ́ mi? Hello? Ẹ̀hẹ́n. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, àwọn oríṣiríṣi èèyàn ti ṣe é, gbogbo election oríṣiríṣi eléyìí á jáde, àwọn fẹ́ support lágbájá, president kan, governor kan, àwọn ní oríṣiríṣi input táwọn fẹ́ put pé at the end of the day, tí àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn débẹ̀, they will just give, wọ́n lè ní kéèyàn kan wá nu, wá fún l'appointment, wọ́n á fún ní commissioner, so ọkàn fún ní minister, ṣó yé yín? A lot of oríṣiríṣi bẹ́ẹ̀ làwa mọ̀, ṣe understand? But tó bá wá débẹ̀ tán, gbogbo project táwọn ní yẹn tó yẹ kán fún gọ́ọ̀mẹ̀ntì yẹn, kán má tiẹ̀ gbà appointment, kán lè ráyè monitor activities táwọn wọn ò ṣe bẹ́ẹ̀. Báwo lẹ̀yin ṣe fẹ́ ṣe tí ṣé kìí ṣe torí owó?
Hello, ẹ má bínú o, it's just the technical difficulty.
Yeah.
It's really affecting our house níbí.
Yeah, ṣé kìí Alright, ṣé kìí ṣe torí owó àti pé sẹ́yìn náà ní débẹ̀? Ṣé nígbà tí ẹ bá gbé anybody, whoever tó bá débẹ̀, tẹ́ fẹ́ gbé Bọ́lá Tinubu ẹ̀ ń support ẹ̀, good, which is good, is one of the powerful people, and then page tó wà, that's a platform tó wà, is a very good platform tó yẹ pé ó possible. Yes, GBK Ahmed, ẹ ṣé gan. Àwọn nǹkan tó mú kí améyàn yìí wá, ẹni tó ń ṣiṣẹ́ takuntakun ni, selflessly, because ó níṣẹ́ nílùú yìí tó ń ṣe, ṣùgbọ́n ó fàyè lẹ̀ láti máa gbọ́ tàwọn ọmọ oríṣiríṣi, àwọn ọmọ nípa youth náà wà fún. Mo ti mọ̀ wọ́n for long time, mo dẹ̀ ti ríṣẹ́ oríṣiríṣi tó ń ṣe. Wọ́n dẹ̀ ti ṣe presenter lórí online radio àti television ní United Kingdom, and then wọ́n wà ní different kind of group oríṣiríṣi. Ṣe rí nǹkan tó ń sọ látẹ̀kan wípé àwọn ní àwọn program, àwọn ètò fún àwọn ọmọ kéékèèké, àwọn ibi tí mo fẹ́ kán lọ kọ́ gangan nìyẹn, bọ̀ torí pé wọ́n ti wà nínú ẹgbẹ́ kan, nǹkan tó kàn fẹ́ sọ ni pé bí àwọn ṣe máa ṣe tó yẹ pé ìjọba Nàìjíríà tí àwọn fẹ́ support, bó ṣe máa ṣe tó yẹ pé àwọn youth máa gbégbé ayé tó dáa, báwọn ti bí ṣe ń gbégbé ayé tó dáa. Àwọn tó dẹ̀ kù díẹ̀ káàtó níbí náà, tó jẹ́ àwọn ọmọ wa ní London ni o, l'Amẹ́ríkà ni, tó bá ní problem. Ẹ̀hẹ́n. So question tí mo béèrè lẹ́ẹ̀kan yẹn, ó yẹ wá sọ fún mi sìn. Ó yá.
Okay. I'm very thankful that you asked that question because, like I was saying before, professionally me already. I have my own day job.
Owó or anything. It's just because I've got passion, a passion for the youth. Lẹ́yìn ìgbà tí mo máa ń ṣiṣẹ́ mi, tí máa ń lọ kiri, most times mo máa ń lọ, tí máa ń ṣiṣẹ́ ní títì. Ah, àná máa ṣe yín tẹ bá rà àwọn ọmọ yìí o. Ẹ má fẹ́ sunkún tẹ bá rí àwọn ọmọ yìí. Kan mi ò lè gbàgbé ní 2011 ní London, kì í ṣe ní Nàìjíríà. Ọmọ kan wà lórí bọ́ọ̀sì. Tẹ bá rí bàtà tó wọ̀, tẹ rí ìsàlẹ̀, the soles of, kò ní soles. Ẹ kàn máa rí socks ẹ̀ tó ń yọ through bàtà yẹn. Irú àwọn ọmọ bẹ́ẹ̀, irú life lẹ fẹ́ kó gbé? Báwo lẹ ṣe fẹ́ kó understand pé there's hope, there's light at the end of the tunnel? Irú ọmọ bẹ́ẹ̀ tí wọ́n bá approach ẹ̀ pé okay, wọ́n máa ta drug, ọkọ̀ wá gbé kan kò lè make owó. Jẹ́ feel wípé kò ní ṣerú ẹ̀. And it's the same thing that is happening in Nigeria. And we as a society, as a culture, we're always afraid to speak out. Ẹ mọ̀ pé there's a lot of pride. Àkáwọn èèyàn máa mọ̀ yìí pé ọmọ mi ń ṣe báyìí. Káwọn èèyàn máa mọ̀ yìí pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. We are very scared to ask for help. But tá bá tẹ̀ tó béèrè for help nǹkan, ibo ni help yẹn ṣe máa wá? So ìyẹn the reason tí àwa ṣe ń ṣe nìyẹn. Ipe ká lè jókòó, ká fún wọn ní structure, ká fún wọn láwọn nǹkan tó jẹ́ pé tó bá máa lò anywhere ló lè ti compete with their peers, both home and abroad. Kò yẹ yín, kì í ṣe everybody ló ń ṣe nítorí owó. I for one, mo lè fọ ọwọ́ sọ̀yà kì í sọ pé kì í ṣe owó tí wọ́n rí bẹ́ẹ̀ ni mo fẹ́ ṣe. This to me is my passion. And because I believe in it passionately, I believe we as one, we can create a new legacy. Create a new legacy for this youth. So when they grow up to become like we do, wọ́n ti ẹ̀ dúpẹ́. Kì í ṣe pé ojoojúmọ́ ló máa fi èpè máa fi máa ránṣẹ́ sáwọn leaders. Kó tẹ̀ jẹ́ fún once kó fi àdúrà ránṣẹ́ sí wọn because wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Yeah, that's your organization, Bola Tinubu Support International, BSI Youth Development Empowerment. Why did you decided to work with Bola Ahmed Tinubu 2023 in creating and the new legacy? Why did you decided to work with him? Why is it that it's Bola Ahmed Tinubu? Why don't you have choose to work with other people?
Thank you very much for that question. The reason for that is because, like I said before, our previous administrations, no, they did a lot. So it's not like they didn't do anything. But right now, the only aspirant tó ti actually sit up, tó ti decide, okay, he wants to approach people, people that are like-minded, people that are working towards the same goal, that want to share the same objective. And that's basically the empowerment and the development and making sure that this youth, they have as much opportunities as possible. So far, he's the only aspirant, Timothy, that has, I mean, okay, kí náà wo ló yẹ ká jí? Where have we been going wrong? Can you bring something on the table for us to make sure it's just for the youth? And maybe eventually it will be for the youth, by the youth, and they'll be able to run their own administration.
Okay, thank you very much for that. Kí ni kí lẹ why do you believe that it should be government that should oversee? Do you believe that it's government that should oversee the development of the youth? Do you believe that it's government or is private or is private partnership? What is your own opinion? Because a ti ní a lot of irú àwọn cases báyìí tó jẹ́ pé wọ́n náà ń ṣe, like now nírú Nàìjíríà sìn, wọ́n ní wọ́n ń fún àwọn youth ní, wọ́n ń ṣe program kan láti empower àwọn youth pé wọ́n fún wọn ní 20,000 20,000, pé wọ́n àìmáàkì owó kan and then ó máa jẹ́ run off. Ṣé irú yẹn ni ẹ̀yin ń gbé bọ̀ ni, àbí what will last for life tó yẹ pé táwọn administration míì bá débẹ̀ á continue? Because ṣé irú yẹn lẹ̀yin ń gbé bọ̀, àbí irú wo lẹ̀yin ń gbé bọ̀ fún láti fi support government Nigeria?
Okay, like bí mo ṣe sọ tẹ́lẹ̀, previous administrations and even the present administration, they've been doing a lot for the youth. However, tẹ́ bá wo title top nǹkan tá à ń ṣe lénìí, it's about Nigeria at 60 and creating a new legacy. We want to create something. We want to start from the scratch. We want to start from the very foundations. We want to Give this youth, we want to equip them with the skills, with the skill set tó jẹ́ pé táwọn náà bá jókòó, either as entrepreneurs or bóyá wọ́n lọ school, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí lọ ṣiṣẹ́, there's hope for them. Tó bá máa jáde, àwọn ẹgbẹ́ wọn gan, bóyá àwọn gan ti máa dá company sílẹ̀ tó máa gbà mọ́ tó máa gbà wọ́n bó ṣe ń ṣiṣẹ́. But the only people that can do that, the only administration that can do that, it should be the Nigerian government. Kò ń ṣe iṣẹ́ èèyàn kan. Ó ní reason tá a ṣe elect àwọn èèyàn. Ó ní reason tá a ṣe elect àwọn leaders. And one of the things that we elected them for is to ensure wípé we can compete on a global scale. Nigeria ní láti máa lọ sẹ́yìn. Tó bá ṣe ń dárúkọ Naija, kọ́sẹ̀ wò ó pé maybe the first 10 or the first 20. That's one of the reasons why we employ them, why we put them there, for them to run a better country. And the only way you can do that is by investing in the youth. But don't shirk your responsibilities. That's what we don't want. Lára nǹkan tí ìmí inú wọn ò ṣe understand nǹkan tó ń ṣe ń bẹ̀ nìyẹn, because responsibility yẹn, wọ́n ti wò pé tí bá débẹ̀, kí ló kàn mí? Ṣèbí kémi sì gbowó ni, mo ṣáà náwó kí tó ṣe, kí tó wọ ibi báyìí tó máa kọ́kọ́ gbowó mi ná. Tí bá ti gbowó mi tán, ẹ̀hẹ́n, bóyá ilé tó bá ṣẹ́kù máa pín láàrin àwọn family mi. Anybody that keeps doing that, you're doing it at the expense of every youth. Any youth tó bá wà lẹ́wọ̀n nísìn, any youth tó bá ń ṣe fraud, any youth tó bá ń ṣe anything anywhere, I put the blame squarely on the Nigerian government, simply because whatever help, whatever investment you were meant to do for them, you were not there. Now, I'll give you a very good example. Tẹ́ bá rántí ọmọ yìí, Obi Okeke, ọmọ tó jẹ́ pé under 30, before he was 30, ó ti wọ Forbes, he was a billionaire. Kó tó wá arrested for fraud, prison ló wà ń sẹ́yìn ní United States. Ẹ mọ iye talent tí a squander bẹ́ẹ̀ yẹn, ẹ mọ bá ṣe waste talent. Ká ní Nigerian government, ká ní they put him under their wing, wọ́n protect ẹ̀, wọ́n jókòó, wọ́n ránṣẹ́, wọ́n fún ní the right training and the right skill set. Ọmọ yìí tó jẹ́ pé owó tó make lásán lórí fraud, but tó bá fún ní the legitimate way, ẹ ṣe fẹ́ sọ pé kò sí ní máa pump enough owó back into this community? A ti dá a lot of businesses learn now, àti ẹ ti rí investment yẹn lára ẹ̀. But èmi kọ́ ni máa ṣe tán, ẹ̀yin kọ́ lẹ máa ṣe tán. Ó ní reason tá a ṣe fi ìjọba síbẹ̀, and now they have to step up to the plate. They have to put the youth first. But ìgbà míì, like I said, we normally put the cart before the horse. So now what we're aiming to do is we want to provide a structure for the Nigerian government to use to be able to train the kids the right way and make them productive to the society.
Thank you very much. Toyin, I know you are a professional. You are a presenter. Mo mọ̀ pé honestly, tí èèyàn kan bá lè gba ẹ mú, àbí organization àbí ìlú kan bá gba ẹ mú, tó bá dẹ̀ fún ẹ láyè láti turn around, wàá turn around a lot of youth, because you have been there, you are on the street, you know how to handle the youth. Mo believe lórí ẹ. Mo believe lórí ẹ gan because I've known you for long. Nǹkan tó ní passion fún òun ṣe nǹkan méjì ju pé bí àwọn youth. And then ìgbà tí mo wá rí i pé o ní láti extend tentacle, you need to join some organization. Ìyẹn ló fi join àwọn professionals oríṣiríṣi. At the end of the gbogbo wọn tẹ join yẹn, ẹ wá decide láti wò pé ẹ fẹ́ pick Bọ́lá Ahmed Tinubu láti bá sọ̀rọ̀. Ẹ dẹ̀ ní ó ready láti turn around youth development and then youth system ní Nàìjíríà, unlike bí youth ṣe wà ń sìn, ṣe understand? Because àwọn olóṣèlú yìí, kí ni structure tẹ́yìn gan put in place, mechanism wo lẹ put in place tẹ́ fi rí i pé tẹ́ bá support ẹnì yìí, ó máa fún yín láàyè free hand láti either advice yín ni o, experience yín ni o, and the input yín ni o, because input yín láti wà very very powerful gan, because tó bá wà powerful, ṣe mọ̀ pé àwọn politician Nàìjíríà, tó bá ti rí àwọn àlejò báyìí, wọ́n máa ranjú ní gbogbo project tẹ́lẹ̀ gbélẹ̀ yìí. Ẹ rí i pé wọ́n máa tì yín dànù, wọ́n máa fẹ́ lo, wọ́n máa lò yín. Tó bá ti mú project ẹ̀ wá kàn lọ gbowó, wọ́n á náà wọ́n ṣe project kan, but ẹ̀yin tẹ́ ní project yẹn, tẹ́ lè assist wọn, like irú ìlú yìí sìn. Mo rántí pé mi ì rántí orúkọ woman, but you know the woman tó wà Peckham, tó yẹ pé ṣé Peckham ló wà, tó máa ń ṣe charity, tí ó ní issue ní about 2-3 years ago, tó jẹ́ pé òun àti gọ́ọ̀mẹ̀ntì náà jọ ń ṣe. Gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ fún láàyè, Ó dẹ̀ help a lot of youth, wọ́n help a lot of youth out of poverty in terms of food, in terms of education, in terms of many things, because gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí fún láyè, wọ́n dẹ̀ fún ní support. Ṣòye òun náà dẹ̀ get support from wọ́n dẹ̀ make it to be law. Ó dẹ̀ jẹ́ policy wọn ní ìlú yìí débi pé irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa go long way. Kí ni assurance ẹ̀yin sí pé tẹ bá join àwọn people yìí, wọ́n máa fún yín ní free hand? Structure wo lẹ nílẹ̀ láti gag wọn? Because àwọn Nigeria politician, they will only use you to get there. But kí ni ìbáṣepọ̀ yín láàárín Bọ́lá Ahmed Tinubu àbí party wọn tẹ fi rò pé tẹ bá wọ àárín wọn, àwọn nǹkan tẹ fẹ́ ṣe yà á ṣe é ṣe?
Thank you very much. First and foremost, the first thing I'm happy to say is that ibi by most of us work that in ṣe for both Nigerians at home and abroad, both Nigerians and the diaspora àti nílé. Now, bí mo ṣe sọ tẹ́lẹ̀, ebi ò pa mí, tó kì í ṣe nítorí owó ẹ̀ ni mo ṣe ń ṣe.
No, you know, sorry, sorry, you know, sorry, sorry, Toyin. I know you are not the only one because I've been monitoring your group. I've been on it. You are not the only one. We have different kind of people there and then different kind of professional. Kí ni ìbáṣepọ̀ gbogbo yín? Báwo lẹ ṣe tie tẹ́ fi rò pé ẹ ní one voice láti integrate wọnú government tẹ́ ń lọ yìí?
That's right. Ẹ ṣé gan. Bí mo ṣe ń sọ tẹ́lẹ̀, ebi ò pa mí, kò dẹ̀ pa àwọn tí mò ń bá ṣiṣẹ́. So fún wa, is not the money that is the key. What is the key for us is transparency. You have the way everything that we're doing has to be transparent. Now, the advantage that we have is that over here, ní the UK, for us, they believe greatly in transparency. Àti NPO, àti councillor, anybody, tó bá máa lo public funds, it has to be transparent. So if we're going to set that structure, we want to start from here. So that at least separate it later from anything that is happening in Nigeria. Ẹ rántí bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀, pé ní China, there was a way they did it. So jẹ́ pé despite all the problems, the issues, the tyranny, all the things that are still facing the masses, àwọn ọmọ wọn ṣì ń yọrí, àwọn ọmọ ṣì ń ṣiṣẹ́, àwọn ọmọ ṣì ń wá, wọn kì í pẹ́ ní ìrìn àjò. Wọ́n á ṣe 2 years, wọ́n á ṣe 3 years, wọ́n á padà lọlé. So that's what we're trying to set up. And I agree with you because of what's happening in Nigeria, like the corruption and different things. And pé àwọn èèyàn náà, tèmi ni mo fẹ́ wá ṣe. Ká ní Nigeria láti fẹ́ bẹ̀rẹ̀ ni, it might not have succeeded or we will not have been able to achieve as much as we're hoping to achieve now. But over here, transparency counts. It counts a lot because àwọn ọmọ tí a jókòó tí à ń try láti help, we're targeting the ages between the ages of 18 to 29. Àwọn la fẹ́ kó jẹ́ pé they will be the next people tó máa rule, tó máa di ìjọba wa ní Nàìjíríà. But the only way we can help them is if we can show them ipò òkè nǹkan tó dé ta ṣe ń ṣe leléyìí o, à ṣe fún owó, à ṣe fún anything, à ń ṣe fún integrity, and à ń ṣe because we believe in them. We have the talent. Let's stop selling our talents. We have come together as one to shine a light on what's going on and to make sure if anything we get from anywhere, from anybody, is used solely for the project. Mo dẹ̀ like kọ́kọ́ tí mo dẹ̀ like DSI ní pé ìgbà tí èmi àti wọn ta máa ń jókòó, ta máa ń ṣe meeting, I was observing a lot of them closely. Àwọn kan wà mẹ́tò jẹ́ màá kọ́ sọ question lù wọ́n. And I found out pé àwọn fúnra wọn, the executives, they were weeding out the people tó jẹ́ pé reason tó ṣe fẹ́ wá join party is simply because of owó. There were tests that we were undergoing that we had no idea. So there were some people tó jẹ́ torí owó ló ṣe wá, wọ́n jábọ́. So kí gbogbo ẹ̀ ká tó lè ṣe coalition tó everybody tó kó nǹkan tó wà lórí table, tó ní lọ́wọ́ sórí table, they've already weeded out the ones tó wà materialistic. So I'm sure right now, where we are now, all we're just interested in is developing the youth. And hopefully, anytime we're doing it, I'm máa ṣe pẹ̀lú the help, it will be transparent. Kò sí wọn anybody máa bò anywhere.
Well, mo dúpẹ́ gan pé you have because you will still come back, and then by the time tí ọba tó bá lè tẹ̀yí tẹ́ máa wá ń sìn, ẹ máa wà lórí program mi, ẹ máa wọ orí kìíní yẹn direct.
A máa flow and you will be in a place where pé that place we organize might not be where you are.
Lágbára
I mean, Yeah, reception máa da.
Reception ẹ̀ máa dáa.
You can be able to, because people are ready to listen, because èmi gan, I can be interviewing you every day because I love the way you respond, because you are a professional in this thing. Àwọn tó mọ̀ yín náà ti sọ pé well, now nǹkan tí mo kọ́ wá, tí mo ìmọ̀ràn wo lẹ fẹ́ fáwọn aráalé nísìn láti support principal yín, wípé ẹ fún wọn l'assurance, because tẹ bá wo principal yín, that's Bola Ahmed Tinubu, is having each, especially ní South West for now. A lè purọ́ fúnra wa, there are some issues tó yẹ pé e need to be readdressed, ṣe understand? Èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ni. Mo mọ a lot of things tí mo lè sọ fún Tinubu tèmi gan bá rí wọn lénìí, pé yàtọ̀ sáwọn tí ò ń sòótọ́ fún wọn, because tẹ̀yin bá rí wọn, you just have to tell him how this thing will work. Ẹ̀ láti jókòó dáadáa. Kí ni nǹkan tí ẹ rí gangan tó ọkàn yín fi balẹ̀ pé tẹ bá gbé project yìí lọ bá Bọ́lá Ahmed Tinubu, ó máa execute ẹ̀ bẹ́ ṣe fẹ́? Kí ni àwọn assurance wo, àwọn tie wo lẹ ní? Because ẹ̀rí politics Nigeria, you have to have some tie tó yẹ pé ọkàn èèyàn máa balẹ̀ pé ah, àwọn people yìí, àwọn òótọ́ ọ̀rọ̀ lẹ́ ń sọ. Àwọn ties wo lẹ ní tó fi fún yín l'assurance pé these people, when you get the youth development project yìí? Because inú mi dùn when you are talking of China, because èmi wọ́n witness àwọn China yẹn, mo dẹ̀ witness even Russia, kò ń ṣe China nìkan, àwọn country oríṣiríṣi, bọ́n ṣe máa ń rán àwọn ọmọ wọn lọ káàkiri. Tó bá ti rán wọn lọ, wọ́n máa lọ gba ọpọlọ ìlú tán lọ láti padà wá sọ sílùú wọn ni. Èyí tí ò ṣẹlẹ̀ Nàìjíríà, because ẹ jẹ́ n sọ fún mi, nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé o ò lè délùú yìí kan, even kan fún ẹ, even ẹlòmíì, Chevron ló ti ń ṣiṣẹ́ Nàìjíríà. Ẹ wo bí Chevron ṣe ń gbádùn tí gbogbo ẹ lọ, but tó bá wo ìyà tó ń jẹ láfítà tó bá ti kúrò ní building Chevron yẹn, tó bá wo ìyà tó máa jẹ láti Àjà dé Kòòdù àbí láti Àjà débì kan, ó tó bá tí Chevron bá wá rán lọ sí wá sí UK pé wá ṣe holiday àbí wá ṣe training, kò ní fẹ́ padà lọ Nàìjíríà. Ṣe understand? A lot of àwọn ọmọ wa tó ń fún scholarship ní Nàìjíríà, when they come to this country, they don't want to go back. Wọ́n máa fẹ́ yà, wọ́n máa fẹ́ stay síbi ni. So we are wasting resources. Honestly, we are wasting resources. Ìmọ̀ràn tí mo kàn lè ní kẹ́ fún, ìmọ̀ràn wo lẹ fẹ́ fún Bọ́lá Ahmed Tinubu and àwọn team tó máa jọ ṣiṣẹ́, and then ẹ̀yin fúnra yín, kí ni ìdánilójú pé wọ́n máa gbà yín láàyè láti ṣe àwọn project yìí?
You've actually hit the nail on the head. But what you said, you're very, very right. We are wasting a lot of resources. Now, a lot of the resources that we're wasting is àwọn ọmọ. Àwọn ọmọ yẹn gangan ni resources tá à ń waste. So problem tá à ń ní nísìnyí ni pé wọ́n ní nǹkan tó yóò bá mọ iye ẹ̀ náà lèèyàn kàn máa sọnù bẹ́ẹ̀ yẹn. Torí gbogbo àwọn ọmọ tó jẹ́ pé tó jẹ́ talent wa, a ti tì wọ́n jáde, we kick them out. Wọ́n ti lọ wá bó ṣe máa rápálá bẹ́ẹ̀ ṣe sọ, èmi àwa fún scholarship. I refuse láti padà lọlé. Èmi àná òun fẹ́ ṣe, èmi àkọ́ lóun fẹ́ lọ holiday, ó máa há sí system yìí ni. And it's not like it's that good as well over here, but at least there's still some basic amenities that are in place. Wọ́n sì wò pé it will make it bearable. But bọ́n ṣe ń suffer nílé náà, púpọ̀ ní wọn náà ń suffer níbí. Àwọn ọmọ wa tó wà ní Italy tó manage láti ráyè lọ sí Italy, púpọ̀ nu wọn iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe, àbí kọ́ máa ṣe kí ló pè, kọ́ máa bá àwọn sugar mummies, or kọ́ máa ṣe anything or slavery, different different things ló ń ṣe. So at this point in time, like, we are creating a new legacy. Mo wọ́n tó ṣẹlẹ̀ sẹ́yìn yẹn, we want to remember it and we want to build on it. We want pé tó bá jẹ́ pé 20, 30 years from today, tó bá béèrè pé, "Okay o, what happened when Nigeria was 60?" Ibẹ̀ ni revolution wa ti bẹ̀rẹ̀. We the you know a phoenix rose out from the ashes. Ìkọ̀kan wà, we all sat down as professionals, we put our greed aside, we all come together as a community láti wò pé àwọn ọmọ yìí gangan gangan, we have to push them to the forefront. Ó ti sú èmi kémi máa ṣe pépà, ó jẹ́ pé tábà máa sọ̀rọ̀ ọmọ kan ní Naija, tramadol ni, or wọ́n ti mú ní prison, or ó lọ fún fraud. Ẹ wo irú Hushpuppi yẹn, tó bá jẹ́ pé state tó ti wá or wherever, tó bá jẹ́ pé even Yorùbá, the Nigerian government, they took him on as well. Wọ́n train ẹ̀ dáadáa, ó ṣe gbogbo iṣẹ́ tó yẹ kó ṣe. Ẹ mọ iye company tó ti máa dá, àwọn yóò sọ máa ṣiṣẹ́ lábẹ́ ẹ̀, kò ní máa languish lẹ́wọ̀n as we speak now. So what we're saying now is we know that we'll have a lot of opposition.
We know we have a lot of people tó jọ wà self-serving, but the aim is to target the youth from when they're very young, from 16 to maybe 29, like I said before. A máa bẹ̀rẹ̀ sí ń train wọn bọ́n ṣe máa hold political office, because nǹkan tó ń ṣe nílùú yìí nìyẹn. Tá bá sì bẹ̀rẹ̀ sí imbibe wọn with that sense of responsibility, àwọn náà lọ sí máa lọ jà, àwọn náà máa dìde, then they can stand up to all this oppression. They can educate the masses. They can let them know. Ṣebí there was a time tó jẹ́ gbogbo àwọn Asian countries yìí, àwọn ọmọ wọn ló stand up fún wọn, àwọn ọmọ wọn ló dìde ìgbà tí gbogbo, because they now equipped, they had the knowledge and they were able to negotiate with the government and see where they are today. They're living side by side. They're not afraid to say what is wrong. So that's what we're hoping to equip our youth to. I hope àwọn náà máa débẹ̀ lọ́jọ́ kan lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á dẹ̀ fi gbogbo wa ṣe.
Àmín o, ẹ ṣé gan.
The main thing is bí wọ́n ṣe wà yẹn, the main thing is we need to sit down, we need to work as one. And the deep commitment tí presidential aspirants tó ní nísìn, the deep commitment tó ní fún nǹkan táwọn ṣe ń sìn, tó náà fẹ́ make sure pé àwọn ọmọ yẹn wípé they have these things, they become the forefront. Wọ́n tún wá di, they become our pride and joy. Òun ló fi ń fẹ́ fún àwọn youth ní the chance to compete and achieve things based on merit.
Ok, ẹ ṣé gan, Tóyìn Mọ́ráfá. Ẹ̀yin aráalé, Tóyìn Mọ́ráfá nìyẹn. Èmi máa buttress àwọn kọ́kọ́ tó yẹ pé because mo ì máa ọ́n ì máa tún wá náà láti wá sọ̀rọ̀ nípa youth fún wa, especially nǹkan tí mò ń sọ lọ lẹ́ẹ̀kan. Àwọn ni mo tap a lot of things nípa nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn youth ní ìlú yìí. Àwọn ni mo tap ẹ̀ lọ́wọ́ ẹ̀. Òun ni mi bọ́, wọn ò lè sọ yẹn nítorí pé wọ́n wá represent BSI ìyẹn, Bọ́lá Tinubu Support International, BSI Youth Development and Empowerment, pé àwọn náà ń support àwọn pẹ̀lú àwọn tó ń support Bọ́lá Ahmed Tinubu. But ibi táwọn ti ń support ni pé àwọn òdédé ń support, àwọn ní nǹkan táwọn fẹ́ ṣe fún Nàìjíríà ń pa youth ìyẹn làwọn fẹ́ gbé lọ sínú ìjọba yẹn láti jẹ́ kí ìjọba yẹn ṣe débi pé àwọn ọmọ wa máa dàbí China, wọ́n máa dàbí Russia. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Ṣùgbọ́n a sì máa nídìí wọn because èmi mo wà particular lórí youth empowerment, youth development àti health system gan. Nǹkan méjì yẹn ni mo, ẹni tó bá ní idea health kínní bá ṣe lè ṣe health development Nàìjíríà, wọ́n lè wá sórí page mi ká sọ fún àwọn ọ̀gágun yìí, nítorí pé Bọ́lá Ahmed Tinubu ìwà àwọn èèyàn náà ń wo program wa, wọ́n dẹ̀ ń gbọ́n wà lórí Facebook, wọ́n ń search. Ẹ Tóyìn Mọ́ráfá, ẹ ṣé gan, you are welcome. Ẹ a tún máa rí yín bá and then we'll be expecting to hear.
Thank you for having me.
Yeah, thank you very much for representing your organization and for your representing yourself, because you are the founder of Voice of Voiceless in United Kingdom. You have been on the street for a while. You know what it takes for children to be on the street, the disadvantage that is there. Thank you very much for finding our children. Inú mi dùn. We'll see you next time. Ẹ ṣé gan. God bless you. Ẹ bá wa kí àwọn member yín pé ó já sọpẹ́ kí wọn o. And if they have any other thing tó fẹ́ ṣe, kán má relent láti gbé wá sọ́dọ̀ ó já sọpẹ́. Àwa bá wọn ṣe torí pé oníwèé ìròyìn làwa, àwa ò ń ṣe politician mọ́, àwa ti wà lórí ìwé ìròyìn, ibi tó máa dá làwa ń ṣe. Ẹ ṣé gan, God bless you. Ẹ máa ṣe dáadáa o. Ó dàbọ̀, God bless you. Yà ẹ òun lẹ ti gbọ́ yẹn. Ẹ ṣe rí àwọn nǹkan táwọn sọ yẹn nípa bí ìjọba Nàìjíríà ṣe máa ṣètò àwọn ọmọ ọ̀dọ́ ni wọ́n sọ, ṣùgbọ́n a máa kàn tún wá báwọn òbí wa sọ, mú báwọn òbí ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa pé àwọn òbí, ìjọba tí àwọn náà fẹ́ ṣe yẹn, mo mọ nǹkan tó lè ṣẹlẹ̀, ṣùgbọ́n mo gbàdúrà fún wọn nítorí pé àwọn èèyàn tí mo rí tán wà ní group yẹn pẹ̀lú Tóyìn lásán, mo mọ̀ pé tí ìjọba tó bá dé, bóyá Bọ́lá Tinubu náà ni o, tó bá jẹ́ òun ló jẹ́ ìjọba yẹn tọ́lọ́run bá gbé débẹ̀, tó bá lè fún àwọn Tóyìn, àwọn group yìí ní opportunity, kó fún wọn ní free hand, kán design ní báwọn youth ṣe máa develop fún wọn Nàìjíríà, gbogbo everybody, even gbogbo àwọn tó ti bàjẹ́, àwọn youth tó ti bàjẹ́ tó ní problem, wọ́n lè rehabilitate wọn. Like irú nǹkan kan tí Tóyìn send sí mi, àì máa sọ̀rọ̀ lórí prison Nàìjíríà, because ṣe rí àwọn tó wà prison yẹn náà, nǹkan tí crime fi pọ̀ ní Nàìjíríà ni pé kò sétò fún anybody. Imagine ìjọ kan báyìí, èèyàn kan jáde ní prison, ó jáde ní prison, ó wá tó ń fún àwọn tó jẹ́ warder, wọ́n wá ń gbowó lọ́wọ́ ẹ̀. Ṣe understand?
Wọ́n ń gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n ṣe é, ó ń lọlé. Ṣé bó yẹ kó rí nìyẹn? Àwọn wọ́n ẹ tó ti fi sẹ́wọ̀n látijọ́ yẹ, ẹ béèrè pé bó ló ti rówó. Tí yẹn bá tún wá jáde ń sá, tún wá lọ di criminal níbi tí ó wà. But ọ̀rọ̀ ìjọ mi nìyẹn. A máa sọ̀rọ̀ lórí àwọn youth ní next topic mi. Orí àwọn youth ni máa sọ, máa buttress lórí nǹkan tí Tóyìn sọ àti nǹkan tèmi náà lè fi. Ìjọba tó wà ńbẹ̀ yìí, wọ́n sì lè ṣe nǹkan. Wọ́n lè fún ọmọ wa ní free education. Owó tó ń gbà, tax tó ń gbà, you are collecting tax for our people, you are collecting national insurance, health insurance from our people. Where is the money going? You are increasing VAT, you are increasing this, you are increasing that. Everything in Nigeria, you are increasing it. You are making money, you are getting money, funds from here, left and right. You are getting loan, you are getting bond. All this money should be channeled to the youth. Let's start now. This government, if you want to make a difference now, you can make it within the short time that you have. You can make it. Ẹ lè change ẹ. Nǹkan tẹ́ lè ṣe ni pé àwọn ọmọ yẹn, fún wọn ní free education. Apart from free education, nílùú tá a wà yìí, wọ́n ń fún wọn gbogbo ìtẹ́lẹ̀ ń fún wọn lóúnjẹ yẹn. Bó ṣe ń ṣe kọ́ yẹn, ẹ pa àwọn tó jẹ́ pé wọ́n ní làákàyè, ẹ pa àwọn onílàákàyè, ẹ má pa àwọn politician. Nǹkan tó ń pàjọba yín ni pé politician lè ń lò. Ẹ lè máa lo politician torí pé politician jẹ ẹlòmíì, ọmọ politician kan ló kàn máa mú á ní lọ mọ́ ọmọ ẹ wá. No, ẹ lo àwọn tó níwà, tó ní intelligent, tó wà intellectual. Ẹ lo àwọn tó yẹ pé wọ́n ń ṣe olóṣèlú, kò sí èyí tó kàn wọ́n tí wọ́n ní pé kán deliver fún yín. Ẹ wo àwọn private multinational companies yẹn, nǹkan tó máa ń ṣe ni pé tó bá gba MD, general manager, wọ́n fẹ́ kó deliver ni. "We want this from you." Báǹkì gan ń ṣe débi pé tó bá employ wọn náà, wọ́n ní ìdòye báyìí. Nǹkan tó yẹ kẹ́ ṣe nìyẹn. Àwọn ọmọ wa, 60% àwọn ọmọ wa láàrin ọdún 2, a fẹ́ kí gbogbo wọn ní good education, a fẹ́ kí gbogbo wọn ní nǹkan tó dáa. Ẹ lè kọ́lé rẹpẹtẹ, kẹ́ fún àwọn ọmọ wa, kẹ́ kọ́ wọn síbẹ̀, káwọn èèyàn máa train wọn. Èyí tó bá ti wá tó ti ríṣẹ́, á lọ gbébi tó yẹ kó gbé, á free. Ṣé ó yẹ yín? Kò ṣe pé àwọn ọmọ wa kan máa wà lábẹ́ bridge, ẹ neglect wọn. Ọmọ mi á máa tajà lójú títì, á máa sáré, tó jẹ́ ọmọ Nàìjíríà, ọmọ ọtí ní ọmọ tí ò ju 5 years, 6 years. Òfin, ó yẹ kó òfin wà débi pé ìjọba, because ìjọba ò lè ṣòfin, nítorí pé ẹni tí ò bá fún ọmọ ẹ̀ lówó kò lè bọ́mọ ẹ̀ wí. Ẹni tí ò bá tọ́jú ọmọ ò lè bọ́mọ ẹ̀ wí o. Jẹ́ kí n sọ fún yín, ọmọ tó bá ń kí fún bàbá ẹ̀ pé bàbá mi láìkíní kan, o ò tọ́jú ọmọ ẹni o, o ò bójútó ọmọ ẹni o. That is why tẹ́ fi rí pé gbogbo ọmọ wa, youth wa Nàìjíríà, wọ́n yà páńlé, nítorí pé ìjọba fún ara ẹ̀, àwọn ìtọ́ ń ṣe lójú ń bẹ̀. Òun ni mo fi like ìgbésẹ̀ tí Tóyìn máa ń gbé nípa ọ̀rọ̀ wọn ọmọ kéékèèké, àwọn youth. Wọ́n wà particular about it, and Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe. Now èmi ń lọ ná. Èmi náà lè máa bá, èmi náà a máa ríra wa láṣẹ Èdùmàrè. Ẹ má bínú, one hour náà ni mo ní ìfẹ́ lò. Mo ti lo one hour yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún pé ó fún wa ṣe lénìí. Ẹ ṣé gan, èèyàn wa. Tó bá dijọ́ mi, Tóyìn ó sì máa wá, because a lot of things wà lórí Tóyìn gan tó fẹ́ pọ̀. Ẹ̀yin ìjọba, tẹ bá nídìí ìmọ̀ràn, ẹ lọ bá ẹni tó ń bá yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ má bá àwọn tó sọ pé ó dùn, ó dùn, ó dùn, kò dùn bí kankan. Ẹ má jẹ́ Bọ́lá Ahmed Tinubu gan, òun gan mọ̀ pé kò dùn. Gbogbo àwọn alásọdùn ló kún ọ̀dọ̀ ẹ̀, ṣùgbọ́n àwọn tó lè sòótọ́ ọ̀rọ̀ fún nírú àwọn tá a gbé wáyé tó máa sọ pé kò work ní Nàìjíríà. Ẹ jẹ́ kó work bó ṣe ń work ní China ní Nàìjíríà. Ẹ jẹ́ kó work bó ṣe ń work ní UK ní Nàìjíríà. Ọlọ́run á fún wa ṣe o. Ẹ ó dìgbà o. Ẹ ṣé gan o. Ẹ onísàròtì Ọlájùmọ̀kẹ́, bàbá mi, Pastor Kọ́láwọlé Ajétúmọ̀bí, thank you very much for sharing my program. Thank you very much. Adédọjà Odútáyọ̀, ìyá mi, queen nìyẹn, queen mi nìyẹn. Councillor fún mi Adémilúwà, hey, mo recognize yẹn. Ṣé gan, ìyá mi, God bless you. Popsin Popsin Ogidan Adéníkẹ́, my sister in law Ajibike Ahmed, Kọ́láwọlé Ajétúmọ̀bí, everybody, gbogbo Ọpẹ́ Olúwa, Àbíkẹ́ Shodes, Emmanuel Ayọ̀bámi, Ìdòwú Brahimo, my sister, Flo Akínyẹlé, MD, CEO Flo nìyẹn, wòlíì Abọ́sẹ̀dé Adétànwá, that's the prophetess, Sister Fúnmi Green, Abdulrauf Abdulganiu láti America tẹ́lẹ̀, Pastor Jimmy láti Nàìjíríà, Fọlákẹ́ Fọlá Lásìsì Adédayọ̀ láti Spain yẹn. Ẹ yẹyẹ ọ̀rọ̀ ẹbí, ẹ kálẹ́ láti, ẹ má bínú, láti London yẹn. Fúnkẹ́ Odùyèlà, Ọmọlára Ajíbádé, Fúnmilọ́lá Ògúnyọ̀yè láti Nàìjíríà, Fásì Aládéjánà, Erelu Àbíkẹ́ Adé, ìyá mi, mi mọ ẹ kú ìnáwó ọjọ́, happy birthday, ẹ̀mí aṣọ́pọ̀. Akíntúndé Ọlásùnbọ̀ Mary, Joseph Bangila, gbogbo yín mo kí pápátá. Ẹ bá mi share program yìí, ẹ ṣé gan, God bless you. Ó dìgbà. Kí n tó lọ náà, ẹ jọ lórí àwọn product mi, tummy cleanser lélẹ̀, mo ní natural herbs ní àwọn tó ṣe, àwọn tó mọ ewé àtegbò ni. Wọ́n ń ṣe ní Nàìjíríà, wọ́n ń ṣe ní Dublin, ibẹ̀ náà ti ń ṣe, wọ́n ibẹ̀ náà ti ń pò pọ̀. Eléyìí náà ń pè ní penis enlargement. Eléyìí tí ikùn yín bá tóbi, ẹ wò ó, tí ikùn bá tóbi, tẹ bá fẹ́ kó fà, ẹ lo eléyìí, ẹ ya gbogbo fat inú yín, ẹ yà dànù. Eléyìí penis enlargement. Ẹ̀yin tí penis yín, nǹkan ọmọkùnrin yín tó kéré, tí ò tóbi, àbí ẹ̀yin tí ẹ pé ó ti ń súnkì, kò ń nà mọ́, ẹ máa fi wọ́ ni. Ṣé rí eléyìí? Eléyìí náà ń pè ní aphrodisiac honey. Eléyìí tó bá ṣe obìnrin, gbogbo obìnrin tó bá lò, tó bá ń lò every time, ìjọ́ tọkọ ẹ bá ń wọ ọbẹ̀ bá máa gbádùn ẹ̀ ni. Ìwọ tọkọ ẹ bá ń sá lọ tó lọ ń bá wọn níta, burn fat lélẹ̀. Gbogbo ìwọ tó bá ní fat, bóyá cholesterol àbí nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, tó bá lo eléyìí, gbogbo fat yẹn á gbẹ dànù. High blood pressure lélẹ̀ wà fún. Bá ṣe ní capsule ẹ̀ náà la ní àgbo ẹ̀, tẹ́ bá fẹ́ ni, ó wà ńbẹ̀. Eléyìí erectile dysfunction, quick ejaculation, wọ́n ọkùnrin tó jẹ́ pé tó bá ti gun orí obìnrin báyìí, ẹ̀ẹ̀kan náà ló máa dà, eléyìí máa dá ẹ dúró ni. Wàá gbádùn nǹkan ẹ̀ because ọmọ, ẹ mọ̀ pé eré yẹn náà máa ń dùn bí ìgbà tí èèyàn ń jẹ iṣan ni. O ò ní fẹ́ kó lọ, tó bá lọ báyìí ó máa dùn ẹ́. So bọ́ọ̀rù ṣe rí nìyẹn, bí eré ṣe rí nìyẹn, òun láti enjoy eré yẹn. Òun ẹni tó dẹ̀ ń bá fà náà láti enjoy ẹ̀. Ṣùgbọ́n tó bá fẹ́ enjoy eré orí bẹ́ẹ̀dì dáadáa, erectile dysfunction yìí ló máa lò. Eléyìí ló máa lò. Ògùn ìdákọ́lẹ̀ lélẹ̀. Eléyìí diabetics ló wà fún. Eléyìí diabetics ló wà fún. Tó bá fẹ́ lè náà, ẹ kàn sí mi. Eléyìí náà wà, á le àtọ̀pẹ́ ẹ̀yìn, kí nǹkan ọmọkùnrin máa le dáadáa. Tẹ́yìn bá ń dùn ẹ́, àtẹ̀yìn obìnrin náà tẹ́yìn dùn ẹ lè lò á le àtọ̀pẹ́ ẹ̀yìn, òun lélẹ̀ wà fún. Eléyìí wà fún blood disease treatment. Eléyìí wà fún, ẹ kàn sí mi tẹ́ bá fẹ́. Àwọn nǹkan míì tẹ́ bá fẹ́ tó bá ń ṣe yín, ẹ lè sọ fún mi, màá bá wọn sọ̀rọ̀, wọ́n á bá yín ṣe nǹkan tó ń ṣe yín ní ewé àtegbò, òun náà máa fi ṣe fún yín tó jẹ́ pé ẹ̀yin náà ẹ wà okay. Àgbà bó dẹ̀ jẹ́ Nàìjíríà náà lẹ wà, ẹ kàn sí mi, ẹ má worry, Nàìjíríà á ní base Nàìjíríà ń Ìbàdàn, wọ́n máa ṣe, wọ́n máa gbé wá bá yín ibi tẹ́ bá wà. Tó bá dẹ̀ jẹ́ pé London, America, Spain, ibi tẹ́ bá wà, ẹ kàn sí mi. Kò wọ́n jù, kò wọ́n jù nǹkan tó jẹ́ pé wọ́n máa dá yín dúró sí hospital lọ. Eléyìí tẹ́ bá ti lò, kò sọ̀rọ̀ hospital. Ìwọ tó bá ní high blood pressure, ó máa lọlẹ̀. Ìwọ tó bá dẹ̀ ní gbogbo nǹkan tó bá ń ṣe yín ṣá, agbára Ọlọ́run, ó dìgbà, ẹ ṣé gan. Erelú, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Fásì Aládéjánà, good night, ó dìgbà.